Irọ́ ni o, a ò sọ pé káwọn báǹkì máa gbowó náírà àtijọ́ lọ́wọ́ aráàlú, Báǹkì Àpapọ̀ ilé wa ló sọ bẹ́ẹ̀. Ní ìyàtọ̀ gédégédé sí ọ̀rọ̀ kan tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára àti láàrin ìlú pé Báǹkì Àpapọ̀ ilé wa ti pèròdà, wọ́n ti ní káwọn báǹkì yòókù bẹ̀rẹ̀ sí í gba àwọn owó àtijọ́ padà lọ́wọ́ àwọn aráàlú, pàápàá 500 náírà ₦500 àti 1,000 náírà ₦1,000. Báǹkì Àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria (CBN), ti kéde pé kò sóhun tó jọ ọ́ o. Wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀, àwọn ò sì pàṣẹ bẹ́ẹ̀. Wọ́n ní ìròyìn òfegè ni, kì í ṣọ̀dọ̀ àwọn ló ti wá. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lọ́jọ́ Etí Friday, ọjọ́ 17 oṣù kejì yìí, èyí tó tẹ Aláròye lọ́wọ́ ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún. Alákòóso ẹ̀ka ìbánisọ̀rọ̀ fún báǹkì àpapọ̀ náà, Ọ̀gbẹ́ni Osita Nwanisobi, ló buwọ́ lu àtẹ̀jáde náà tó sì fi í léde fáwọn oníròyìn. Àtẹ̀jáde ọ̀hún kà pé ìròyìn òfegè kan tá ò fọwọ́ sí nínú èyí tí wọ́n ti sọ pé báǹkì àpapọ̀ ilé wa ti pàṣẹ pé káwọn ilé ìfowópamọ́ bẹ̀rẹ̀ sí í gba 500 náírà àti 1,000 náírà àtijọ́ padà lọ́wọ́ aráàlú ti dé tí ìgbọ́ wa. A ò fẹ́ kẹ́yìn èèyàn mú òmùlòmù nípa ọ̀rọ̀ yìí. Ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Buhari bá aráàlú sọ lórí rédíò àti tẹlifíṣọ̀n lọ́jọ́ 16 oṣù kejì ọdún 2023 yìí, 200 náírà àtijọ́ ₦200 nìkan ni wọ́n fún báǹkì àpapọ̀ láṣẹ láti kó bóde ká sì pín kiri fáráàlú láti ná fún 60 ọjọ́ sí i, èyí tí yóò dópin ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí. A rọ ẹ̀yin aráàlú láti má ṣe tẹ́tí sí àhesọ àti ìròyìn òfegè èyíkéyìí tó bá sọ̀rọ̀ nípa àṣẹ tí báǹkì àpapọ̀ kò fọwọ́ sí tàbí èyí tó tako ìpinnu ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ yìí. A sì rọ ẹ̀yin oníròyìn gbogbo láti máa ṣàyẹ̀wò kẹ́ ẹ sì ṣèwádìí dáadáa kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí í gbé ìròyìn kan jáde, torí ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, a ò sì fẹ́ kẹ́ ẹ ṣì àwọn aráàlú lọ́nà. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde náà sọ ọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.